A kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Adéṣínà. Nínú fọ́nrán yìí, nǹkan tá máa gbé yẹ̀wò ni ìtàn ráńpẹ́ nípa Àyèbájì Ogbè.
Àwọn márùn-ún ni wọ́n di ìtàn ìràpadà Àyèbájì Ogbè mú. Ẹni àkọ́kọ́, àwọn ni Olóyè Tolúlàṣẹ Ògúntósìn Táyé. Àwọn ni olùwárí Àyèbájì Ogbè. Olóyè Tolúlàṣẹ wọ́n ṣe àwárí àwọn àwòrán 25 álífábẹ́ẹ̀tì Àyèbájì Ogbè ní 2011, nígbà tí wọ́n ṣe àwárí àwọn ohùn álífábẹ́ẹ̀tì Àyèbájì Ogbè ní 2015. Ẹni ẹ̀kejì, àwọn ni Ọba Sanni Yẹ̀kínì Àjàsá Adélẹ́yẹ Oníkòyí Abẹ́sán karùn-ún. Àwọn ni wọ́n kọ́ rí wípé álífábẹ́ẹ̀tì Àyèbájì Ogbè ó ní álífábẹ́ẹ̀tì táwọn baba ńlá wa fi máa ń kọ ìwé ní ìgbà ìwáṣẹ̀. Wọ́n sì sọ Àyèbájì Ogbè ní álífábẹ́ẹ̀tì Odùduwà ní 2016. Ẹni ẹlẹ́ẹ̀kẹta, àwọn ni Olórí Nafisat Adéfúnmiláyọ̀ Ọlájídé Sanni. Wọ́n jẹ́ olórí fún Ọba Oníkòyí Abẹ́sán karùn-ún. Àwọn ni wọ́n kọ́ rí wípé Àyèbájì Ogbè ó ń sọ̀rọ̀. Álífábẹ́ẹ̀tì Odùduwà tí a mọ̀ sí Àyèbájì Ogbè ó sọ̀rọ̀, ọ̀rọ̀ mẹ́rin ló sì sọ. Olórí Nafisat, àwọn ni wọ́n kọ́ ṣe àwárí èyí ní 2016. Àwọn ọ̀rọ̀ tí Àyèbájì Ogbè sọ mẹ́rin ni. Àkọ́kọ́ ńbẹ̀, ó ní à, é, bá, jì, o, gbè. Ẹlẹ́ẹ̀kejì, ó ní d, fa, tì, ẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ọ, lọ́, wù, u, mi, ní, í, hú, re, sí, ṣẹ. Ẹlẹ́ẹ̀kẹrin, kí, gí, yè, pẹ́. Ọmọ Yorùbá tó bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ mẹ́rin yìí, ó máa ní òye wípé àwọn nǹkan yìí tá a kà yìí wọ́n sọ̀rọ̀ ni, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ìtumọ̀ àwọn ọ̀rọ̀ mẹ́rin yìí ó lọ báyìí wípé àèbájì ogbè, ó ní kò sí odùfá kan tó bá ìjì ogbè. Léè tí ń túmọ̀ sí wípé álífábẹ́ẹ̀tì yìí ń sọ̀rọ̀ wípé bí ò ṣe sí odùfá kan tó bá ìjì ogbè, bẹ́ẹ̀ ni kò ní sí ìran kankan lágbàáyé tó máa bá àwọn ọmọ káàárọ̀ oòjíire tí a bá ti ń lo álífábẹ́ẹ̀tì yìí. Ó tẹ̀síwájú, ó ní dífá ti ẹ. Ó ní kí olúkálùkù wa ká lọ dífá tiwa. Kò sọ wípé ká lọ sọ́dọ̀ babaláwo ká lọ dífá. Nǹkan tó ń sọ fún wa ní wípé ká ronú jinlẹ̀, ká lọ wo nǹkan tí Ọlọ́run bá rán wa wá sáyé ṣe. Oníkálùkù ló ní nǹkan ẹyọ kan tàbí méjì tí Elédùà tó rán wa sáyé wá ṣe. Ó ní ká lọ jókòó, ká ronú jinlẹ̀ lórí nǹkan tí Ọlọ́run bá rán wa wá sáyé wá ṣe. Ó tún wá tẹ̀síwájú, ó ní Ọlọ́wù omi ni ìhúre síṣẹ. Tá bá ti ronú jinlẹ̀ lórí nǹkan tó rán wa wá sáyé wá ṣe, tá bá ti rí ìgbà míì ìrònú yẹn máa ń gbé wa lọ síbi tó ga. Alifábẹ́ẹ̀tì wọn sọ fún wa wípé gbogbo nǹkan kí nǹkan tá a bá rò wípé Ọlọ́run bá rán wa wá sáyé wá ṣe, Ọlọ́run náà ni ó máa wúre sí tó máa fi ṣẹ. Ló sọ wípé Ọlọ́run omi ni ìhúre síṣẹ. Ọlọ́run ló máa wúre sí Tó máa ṣe, kì í ṣagbára wa. Ẹlẹ́ẹ̀kẹrin, ó sọ wípé kí igi yèpẹ̀, tí gbogbo wa pátá, gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, ká máa pẹ́ láyé, ká má kú ní rèwerèwe. Àdúrà ló fi parí ẹ̀. Lẹ́ẹ̀kan sí, kí n sọ ìtumọ̀ àwọn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí Àyíbájì Ogbè tó sọ. Alákọ̀ọ́kọ́, ó ní àìbájì ogbè, bí ò ṣe sí odù Ifá kankan tó bá Èjì Ogbè, gẹ́gẹ́ bí wá ṣe mọ̀ pé Èjì Ogbè ò ní bàbá Ifá, kò sí odù kankan tó bá mọ́. Ó ní bẹ́ẹ̀ náà ni kò ní sí ìran kankan láyé tó máa bá àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Yorùbá, tí a bá ti ń lo álífábẹ́ẹ̀tì Àyíbájì Ogbè yìí nígbésí ayé wa. Ẹlẹ́ẹ̀kejì, ó ní dífá tiẹ̀, kóníkálukú wa ká lọ ronú jinlẹ̀ lórí nǹkan tí Elédùà tó rán wa wá sáyé wá ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́wù omi ní ìwúre ṣíṣe. Gbogbo nǹkan kí nǹkan tí a bá rò pa fẹ́ ṣe, a fẹ́ dà, Ọlọ́run ló máa wúre sí tó máa fi ṣe. Àwa kàn lè ṣe pa wa ni. Tá bá ti ṣe pa wa, ká fi yòókù lẹ̀ fún Elédùà, Ọlọ́run ló máa wúre sí tó máa fi ṣe. Kí igi yèpẹ̀, abala yìí àdúrà ló fi ṣe fún wa. Kí gbogbo wa pátá, àwọn ọmọ káàárọ̀ oòjíire, ká máa pẹ́ láyé, ká má kú ní rèwerèwe. Ẹni ẹlẹ́ẹ̀kẹrin tó wà nínú ìràpadà Àyíbájì Ogbè, ó ní Ọmọọba Dhikrlahi Abdullahi Adésínà. Ó ń ṣe àwárí wípé àwọn alífábẹ́ẹ̀tì tí wọ́n ní ọ̀pá gígùn ní apá ọ̀tún nínú Àyíbájì Ogbè méje ni wọ́n. Bẹ́ẹ̀ sì ni àwọn alífábẹ́ẹ̀tì tí wọ́n ní ọ̀pá gígùn ní apá òsì nínú Àyíbájì Ogbè méje náà ni wọ́n. Ó ṣe àwárí eléyìí ní 2021. Òun náà ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe ago Àyíbájì Ogbè ní 2021 bákan náà. Ago Àyíbájì Ogbè máa ń lọ ní ìdàkejì ago àwọn òyìnbó. Irú ago tó wà níwájú wa yìí, ó sọ wípé aago 3 ó kọjá ìṣẹ́jú 10. Ẹni ẹlẹ́ẹ̀karùn-ún tí wọ́n di ìtàn ìràpadà Àyíbájì Ogbè mú, àwọn ni Ọmọọba Tanímọ̀ọ́wò Ìbùkún Òkúsàgà. Àwọn ni wọ́n kọ́ rí wípé àwọn álífábẹ́ẹ̀tì méje tí wọ́n ní ọ̀pá gígùn ní apá ọ̀tún àti àwọn álífábẹ́ẹ̀tì méje tí wọ́n ní ọ̀pá gígùn ní apá òsì wọ́n ń sọ̀rọ̀. Wọ́n ṣe àwárí eléyìí ní 2021. Àwọn álífábẹ́ẹ̀tì méje tí wọ́n ní ọ̀pá gígùn ní apá ọ̀tún, wọ́n lọ báyìí wípé bá, ẹ, ọ, lọ, wú, ú, re. Ní tó jẹ́ pé tí a bá pè papọ̀, wọ́n lọ báyìí wípé bẹ́ẹ̀ lọ wú, ú, re. Ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá gbọ́, ó mú àti mọ̀ wípé ó ń sọ̀rọ̀ ni, wípé bẹ́ẹ̀ lọ wú wúre, bí ẹ̀yin ò bá lọ wúre. Kéèyàn wúre, ìtumọ̀ ẹ̀ ni pé kéèyàn ṣàdúà, wípé bí ẹ̀yin ò bá lọ ṣàdúà, bẹ́ẹ̀yin ò bá lọ wúre. Àwọn tó ní ọ̀pá gígùn ní apá òsì wá parí ọ̀rọ̀ náà wípé e ò dí mi ní ihu. Ní ètò yẹ pé tá bá pè papọ̀, e ò dí mi ní ihu. Bí ẹ̀yin ò sí lọ wúre yẹn, kò dé mi lọ́wọ́ láti lọ wúre tèmi. Tá bá wo àwọn tó lọ́pàá gígùn lápá ọ̀tún àtàwọn tó lọ́pàá gígùn lápá òsì, tá bá wo ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tó nítumọ̀ ni wípé bẹ́ẹ̀ lọ wúre, bẹ́yìn bá kọ̀ tẹ́ sọ pé ẹ̀yin ò wúre, ẹ̀yin ò ṣàdúà, e ò dí mi ní ihu, ẹ̀ dé mi lọ́wọ́ láti mọ́ wúre tèmi. Àìwúre tẹ̀yin yẹn kò dé mi lọ́wọ́ láti mọ́ wúre tèmi. Oríṣiríṣi ìmọ̀ báyìí Ó ní àwọn baba ńlá wa káàrọ̀ oòjíire fi kalẹ̀ fún wa. Àwọn ìmọ̀ tó jìndò àti nǹkan mèremère ó ní àwọn baba ńlá wa ọmọ Yorùbá ní wọ́n fi kalẹ̀ fún ìran wọn. Jẹ́ pé tí a bá jókòó tì, tí à ń kọ́, tá a sì ń ṣe ìwádìí lórí, kò ní sí ìran kankan tó máa bá wa mọ́ lágbàáyé. Àwọn nǹkan táwọn baba ńlá wa fi kalẹ̀ fún wa ti tó fún wa láì nílò ìrànlọ́wọ́ àwọn òyìnbó kankan, nítorí pé àwọn baba ńlá wa ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀làjú tó pọ̀ ó sì ń bẹ fún wọn. Ṣùgbọ́n àṣà àwọn òyìnbó àti ọ̀làjú wọn tí a gbà àti ẹ̀sìn àgbàsódì ó ní fìyà jẹ àwọn ọmọ káàrọ̀ oòjíire lónìí, tí ó jẹ́ kí a bojú wẹ̀yìn lọ wo àwọn nǹkan mèremère táwọn baba ńlá wa tí wọ́n fi kalẹ̀ fún wa.
Fún ìbéèrè, ẹ kàn sí àpò ìfìwéránṣẹ́ yìí: daadesina1@gmail.com. Ó dìgbà.